Gbogbo ẹ̀yin olólùfẹ́, padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ kalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kọ́ ìyálẹ́ta. Ó ga o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ tó ń wo fòrò onífòrò tó lọ gbéyàwó bàbá Akíntóyè tó lọ gbé wá sórí show ẹ, ṣé wọ́n mọ̀ yín pé àwọn èèyàn ń wo fòrò títí ẹ? Ìwọ tó bí ọmọ mẹ́ta fún ọkùnrin mẹ́ta, ṣé ayé ẹ ò bàjẹ́? Àná lórí burúkú ni ẹ. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Olódo, ò lè kọ ìwé, ò lè kọ nǹkan kan. Olódo, olódo, olódo ni ẹ, olódo ni ẹ. Ìwọ ń pè Mr. Akíntóyè, ó rí pé olódo ni ẹ. Ní ìtẹ́ ọmọ bó ṣe dé ìlú òyìnbó gan pàápàá. Ìwọ tó jẹ́ pé ọmọ mẹ́ta tó bí, bàbá mẹ́ta ló bí fún. Onítìrí ẹ tó ń sọ yín pé everybody mọ̀, kò sẹ́ni tó mọ Onítìrí kankan ní Nàìjíríà. Òun kọ́ ni aṣojú MKO. Kudirat, Kudirat ní gbogbo èèyàn mọ̀, àti the first wife tó ń jẹ́ Simbi. Number 18, number 18 ní ìyá ẹ, ìyá Onítìrí, number 18 ló jẹ́. Ṣé Onítìrí ẹ ṣó sọ fún ẹ wípé ọmọ tóun bí fún MKO, ṣó sọ fún ẹ wípé àwọn ọmọ yẹn wọn ò mú DNA? DNA fail wọn, wọn kì í ṣe ọmọ Abíọ́lá. DNA ó fail àwọn ọmọ tó bí fún Abíọ́lá. Ṣé wọn sọ yẹn fún ẹ? Gbogbo ẹ̀ làwa mọ̀, gbogbo ẹ̀ ní àwa mọ̀. Màmá tó wá sórí show, tó wá sórí show, ṣe wẹ̀ kórí bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àwọn tó ń gbé àwọn ọmọ yín ṣépè, ọ̀dọ̀ wọn lẹ tí wá lọ at last? Ọ̀dọ̀ wọn lẹ tí wá lọ. Àwọn tó ń gbé àwọn ọmọ yín ṣépè, ọ̀dọ̀ ẹni tó ń gbé àwọn ọmọ yín ṣépè, ọ̀dọ̀ ẹlẹ́wà yẹn tẹ́ ti ń ṣe interview, tẹ́ ń sọ̀rọ̀ bàbá Akíntóyè. Màmá, kò yẹ kẹ́ ẹ ṣe ohun tẹ́ ẹ ṣe yẹn. Ẹni tó yàn ti bímọ fún ti kúrò ní àlè èèyàn. No matter what tó bá ṣẹlẹ̀ láàrin èèyàn àti bàbá, kò yẹ kẹ́ wá lọ sí ọ̀dọ̀ wọn ọ̀tá ẹ̀. Ọ̀dọ̀ wọn ọ̀tá ẹ̀ lẹ́ti lọ ṣe interview tẹ́ lọ ṣe, tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, tó ń kọ́ ọ́ bọ̀ yín lẹ́nu, tẹ́ ń jábọ́. Èèyàn mú yín wá sí Amẹ́ríkà, ṣé ibi ló ṣe fún yín ni? It's a land of opportunity tí wọ́n mú yín wá náà. Àìmọye àwọn obìnrin tó wà lábúrò tó dá àwọn ọmọ wọn tọ́. Sẹ́yìn ni number one tó máa kọ́ happen sí ni. Sẹ́yìn ni number one láyé tá a wà yí gan. Ọkùnrin mẹ́rin gan ló ń dúró ló ń tọ́mọ. Ọkùnrin mẹ́rin ló ń dúró tó ń tọ́mọ. Ọ̀dọ̀ wọn ọ̀tá yín lẹ ti lọ ṣe interview. Àwọn ọ̀tá yín, àwọn tó ń gbé àwọn ọmọ yín ṣépè, ibẹ̀ gangan lẹ lọ. Ọ̀dọ̀ wọn tó ń gbé àwọn ọmọ yín rẹ́, ọ̀dọ̀ ẹ̀ lẹ lọ. Ọ̀dọ̀ sọ́yẹ kórí bẹ́ẹ̀ tó ń ṣépè fáwọn ọmọ yín, ibẹ̀ lẹ lọ, tó tún ṣépè fún bàbá. Ọ̀dọ̀ ẹ̀ lẹ lọ tẹ́ bá mọ̀. Sọ́yẹ kórí bẹ́ẹ̀, ṣé wọn náà kọ́ nínú ilé? Ọmọ mẹ́ta, bàbá mẹ́ta kọ́ nìwọ náà ló fẹ́. Ṣáyé tiẹ̀ dáa. Ìwọ tó ń wojú onídìí, wọn mọ̀ pé ìdí tẹ náà ó wà ń ta fáwọn èèyàn náà mọ gbogbo sórí ẹ̀. Ìyá Onítìrí gan, olórí ibú tó ẹlẹ́sẹ̀ dagboru, ẹlẹ́sẹ̀ òsì. Gbogbo èèyàn ló ti mọ̀ wípé àwọn olóṣèlú ló rán Dúpẹ́ Onítìrí wà náà. Gbogbo àwọn èèyàn ló ti mọ̀ bẹ́ẹ̀. Tó ní pé wò lọ sí school, ò kàwé, kò yẹ kó já sí. Ó béèrè lọ́wọ́ bàbá pé kí ni bàbá nílẹ̀? Báwo ló ṣe máa sọ ohun tí wọ́n nílẹ̀ fún Onítìrí? Ọgbọ́n àgbà ni wọ́n lò fún, ọgbọ́n àgbà ni wọ́n lò fún, torí pé wọ́n mọ ìlò èèyàn tó jẹ́. Gbàrà tí woman yìí ti dé làwọn èèyàn ti sọ pé woman yìí pé alamí ni. Gbàrà tí ó ti dé làwọn èèyàn ti sọ pé alamí ló wá ṣe. Bàbá ò gbọ́ ni, bàbá ò gbọ́ ni. Ó lóun béèrè nǹkan lọ́wọ́ bàbá, wọ́n ṣe máa sọ fún ẹ, wọn ò mọ orí èèyàn tó jẹ́. Ìwọ tó jẹ́ pé àwọn ọmọ tó bí fún Abíọ́lá, àwọn ọmọ ẹ̀ ò pass DNA. Onítìrí, ṣábíọ́lá nìkan ni wọ́n gan bímọ fún ni? Kò ń ṣábíọ́lá nìkan ló bímọ fún náà. Ẹ̀yin aláyé bàjẹ́ òṣì wọ̀nyí. Sórí tó ṣe yìí, tó yẹ kó rí bẹ́ẹ̀ is the higher of it. Ó máa gba court letter tó ti yẹ, ó máa gba court letter ní eléyìí tó ṣe yìí. Kí lè mọ̀ lọ gbé àwọn onímọ̀ wá sórí iṣẹ́? Kí lè ń wá? Ṣé Yorùbá Nation wá di fracas ni? Ṣé wá di fracas ni? Anyway, wọ́n máa fi ẹjọ́ fin wàá dẹ̀ rí eléyìí tó kó sí. Ó máa gba court letter, wọ́n máa sún ẹ. Ìjìnlẹ̀ Marcus lọ́wọ́ ní Turkey ní kí yàrá ìyá ẹ Onítìrí kó lọ gba Ìjìnlẹ̀ Marcus náà. Abẹ́mẹ́kọ̀ abandon Ìjìnlẹ̀ Marcus sí Turkey just like that. Anyway, ọmọ orogun ní Ìjìnlẹ̀, ọmọ orogun tó mọ̀ṣẹ́ kọ̀, ó jẹ́ kókó sí omi gbóná àbí ó ní bàbá tẹ pé kò sí kankan lẹ̀, àwọn kan tó ọmọ kìíní ni. Ẹ̀yin onírọ́, ẹ̀yin aláràbù òfò, ẹ̀yin aláràbù àdánù, gbogbo ọ̀rọ̀ yín àràbù ni náà, àràbù ni. Ayé ẹ̀ máa bàjẹ́. A ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú bàbá Akíntóyè, ẹ̀ ní dàgbà sẹ́, ẹ̀ ní dàgbà, ẹ̀ lè tó ọjọ́ orí bàbá yẹn. Àṣẹ́gun, ẹ̀ lè tó ọjọ́ orí ẹ̀. Ìwọ ọmọ àlè, ọmọ àlè tí ò níran, níbo nílé bàbá ẹ? Opportunities tó fi wá sí ìlú òyìnbó, ìwọ tó lè fìdí ìgò kan ó tẹ́ ń kóra yín jọ, tẹ́ ń ṣépè. Ẹ.
Ẹ̀ẹ́dẹ̀ gbájúmọ́, ẹ gbájúmọ́ òmìnira tẹ́ ń ṣe náà, ẹ gbájúmọ́ náà, ẹ focus pẹ̀lú òmìnira yìí. Àwọn bàbá wa stop báyìí àti everybody, wọ́n ń ṣe gbogbo nǹkan ní abẹ́lẹ̀, wọn ò jáde síta mọ́. Ìyálà ìyá yóò kò lè sọ anything mọ́. Ìyálà ìyá yóò lè sọ anything mọ́ because kò ní nǹkan tó yẹ, kò ní anything lọ́wọ́. Wọ́n rán síta ni. Even àwọn pásítọ̀ Nàìjíríà tó yẹ pé àwọn pásítọ̀ táwọn èèyàn mọ̀ ní Nàìjíríà, wọ́n ti sọ wípé wọ́n rán Onítìrí iṣẹ́ ni. Ìyẹn àwọn pásítọ̀ tó bá ń sọ ìran, wọ́n ti sọ wípé wọ́n rán Onítìrí níṣẹ́ ni. Ṣé bá ṣe ń ṣe nìyẹn? Ṣé bá ṣe ń gba Yorùbá ní pé kọ́ lọ́ máa occupy, kọ́ lọ́ máa lé wọn Sanwó-Olú kúrò lọ́fíìsì? Ṣé bá ṣe ń ṣe nìyẹn? Onítìrí òde lọ kó àwọn ọmọ tiẹ̀ wá pé kò ní kọ́ lọ sí Aláùsá, kọ́ lọ lé Sanwó-Olú kúrò bẹ́ẹ̀. Ó ṣe lọ gbé àwọn ọmọ tiẹ̀ wá tó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n òde lọ sí Nàìjíríà kó lọ máa lé Sanwó-Olú kúrò lọ́fíìsì àtàwọn tó wà ní Ogun State, àwọn governor. Ó ṣe lọ Nàìjíríà tàbí kó kó àwọn ọmọ tiẹ̀ lọ wípé kọ́ lọ máa occupy? Ẹ̀yin olófo ọjọ́ kejì ọjà ẹ́, ẹ̀yin olófo, ẹ̀yin àdánù people, gbogbo yín pátápátá ní alálẹ̀ máa mú àṣírí yín tẹ̀ tí ń tún anyway. Àṣírí yín ti ń tún torí pé ọ̀rọ̀ Yorùbá ní sọ̀kọ́ lẹ́gbẹ́ òun kọ́ lẹ́gbẹ́ dání. Ẹ ti sọ di fracas. Kí lè ń wádìí onídìí fún? Ìdí tiẹ̀ dẹ̀ rùn. Ọmọ mẹ́ta kọ́ ni wọ́n bí ni? Tọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́ta kọ́ ló bímọ fún? Tó náà kan lé ọkọ ẹ̀ ò tí kúrò lé. Ìwọ sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ tó ní life, tó ní iṣẹ́ tó ń ṣe, tó jẹ́ pé benefit ló ń gbà níbi tó wà ní Manchester tó jókòó sí, benefit kọ́ ló ń gbà? Kò ń ṣe council house ló ń gbé, ilé ìjọba kọ́ ló ń gbé. Orí pé ayé ẹ bàjẹ́, ayé ẹ run. Bàtà ẹsẹ̀ Sunday Igboho gan ò lè tó, ó tó náà. Tó bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, ìwọ gan lè dé, ó lè dẹnu ọ̀nà lé Sunday Igboho ní Nàìjíríà ni. Onítìrí ẹ̀gbọ́n pàápàá tó bàtà ẹsẹ̀ Sunday Igboho, ẹ sọ fún mi náà. Abẹ́rẹ́ bí Sunday Igboho jẹ́yàn rẹ̀ nínú ayé ni. Ẹ̀yin olórí bú wọ̀nyí, ẹ̀yin olórí bú, ẹ̀yin tẹ́ ẹ̀ níran, ẹ̀yin tẹ́ ẹ̀ níran.